Ṣebí kálukú ló ní tiẹ̀ lára, òfò ènìyàn ò ní í ṣẹlòmí-ín, ẹni tílẹ̀ bá sì mọ́ bá ṣe bóun náà ní bàrà o. K1 De Ultimate ó mà ti sọ̀rọ̀. Kí ló sọ níbi fídíò tó fi síkànnì ayélujára rẹ̀ níbi ìṣẹ́jú àáyá lórí nǹkan tó ṣẹlẹ̀ yìí ní Nnamdi Azikiwe Airline èèyàn làbújá, níbi tí òun àti àwọn iléeṣẹ́ pápákọ̀ òfurufú tí wọ́n ti ní gbọ́nmi sí omi òtó? Gbogbo ohun tí K1 The Ultimate ti sọ, gbogbo ẹ̀ náà láàyàn nànà fún yín. Tó bá jẹ́ ìgbà àkọ́kọ́ tẹ̀yìn wo fídíò yẹn, bá àtẹ subscribe button. Ikú aya, ikú ọmọ, ikú ọkọ, ikú kọ́ńbẹ̀ kò ní wọlé tọ̀ wá. A ò ní ṣẹ̀sìn ayé, pìtìpìtì ayé kò sì tó ní bá wa. K1 The Ultimate ó ti wá bọ́ síkànnì ayélujára, òun náà ṣàlàyé, kódà ó sọ̀rọ̀ ilẹ̀kùn. Ó ní gẹ́gẹ́ bí olórí tó sì ti dá sí ìdàgbàsókè orílẹ̀-èdè Nàìjíríà láti bíi 50 ọdún, ó ní in tó ṣẹlẹ̀ yìí ní pápákọ̀ òfurufú Nnamdi Azikiwe, ó ní pé kìí ṣe tí ó yẹ kí etí ọmọ àbáyàn gbọ́. Kódà ó bẹ̀bẹ̀, ó lóun bẹ̀ president wa, Ààrẹ Bọ́lá Ahmed Tinubu, òun bẹ̀ Minister of Aviation, bákan náà òun tún bẹ iléeṣẹ́ àwọn FAA èèyàn tó ń mójútó pápákọ̀ òfurufú òrìnà. Ó wá bẹ̀bẹ̀, ó ní òun tún bẹ gbogbo àwọn fans òun kí wọ́n má bínú. Ó ṣeé ṣe kó jẹ́ pé bàbá ti gbọ́jà sára lásìkò tí nǹkan náà ṣẹlẹ̀, ṣùgbọ́n bàbá sá ti bẹ̀bẹ̀. Ẹ gbọ́, kí ni èrò tí ẹ ṣe àfídíò? Àwọn ènìyàn ò lérò pé K1 The Ultimate pé bóyá ó tiẹ̀ lè bẹ̀bẹ̀, ṣùgbọ́n bàbá bẹ̀bẹ̀. Ẹ ṣe àfídíò.